Bọ̀ ilé-ẹjọ́ fáwọn sáà kan. Ilé-ẹjọ́ ti ní kí òṣèrékùnrin Lánrè James Olúyinká lọ́ọ́ fara jura. Ẹ̀wọ̀n ọdún 16 ní ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn. Òṣèrékùnrin ọ̀hún jẹ̀bi ẹ̀sùn fífi ìlòkulò lọ ọmọdé àti ṣíṣe erékéré pẹ̀lú ìtiraka láti bá ọmọdé lò pọ̀, eléyìí tí ó wáyé láàárín ọdún 2013 sí 2014, pẹ̀lú eléyìí tí ó ṣílẹ̀kùn ọ̀ràn yìí gbayau nínú oṣù kẹrin ọdún tí ó kọjá. Ọmọ tí ọ̀rọ̀ kàn náà jẹ́ ọmọ tí gbajúgbajà adẹ́rìnínpòṣónú obìnrin Dámilọ́lá Adékọ̀yà tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Princess tí ó gbà tọ́. Ẹ̀wẹ̀, ó ṣeé ṣe kí wọ́n pe ìpẹ̀jọ́ kò-tẹ́mi-lọ́rùn lórí ìdájọ́ ilé-ẹjọ́ náà. Ṣùgbọ́n ọdún 5 nínú ọdún ọ̀hún ni ó ṣeé ṣe kí Bàbá Ìjẹ̀ṣà má lè mórí bọ́ nínú ẹ̀.
Ìdájọ́ lórí case Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n dá láre lórí àwọn ẹ̀sùn kan, ẹ̀sùn ti ọdún 7, ọdún 7 sẹ́yìn tó ní pé wọ́n fi kọ́kọ́rọ́ já àbálé ọmọ yẹn. Ilé ẹjọ́ ní pé kò sí ẹ̀rí tó dájú lórí ẹ̀. Ṣùgbọ́n lórí ti pé àwọn kìíní tá wò lórí fọ́nrán, adájọ́ ilé ẹjọ́ ní pé dá ní ẹ̀bi fún ìyẹn pé àwọn olùpẹ̀jọ́ pé wọ́n rí àrídájú ìyẹn gẹ́gẹ́ bí ẹlẹ́jọ́ ti sọ.
Ẹ̀sùn bí ní lápapọ̀ bí ọdún mélòó ni Bàbá Ìjẹ̀ṣà máa lò ní lọ́dá sí báyìí?
5 years, ọdún 5.
Kí ni ìgbésẹ̀ tó wá kàn tẹ́ fẹ́ ṣe báyìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò?
Well, for now, ìgbésẹ̀ la bá ṣe, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ later.
Was in mortuary attendant in London for 15 years. Amen. Amen. Mo fòkú bí wèrè ní London. And I thank God for that. My father was rich in a little way to take things inspiration to inspiration. And I tell you today, this woman is a nice woman. I know him who have a principle of life to put the whole thing down. I get my point. And I pray for you. It's a start. It's a start. But God knows everything. I give you the information to all of you. Women are plenty out. Don't rape woman. Obìnrin pọ̀ ń ta gan. Look for a woman that will understand your life. I married in London, came back to Nigeria, I remarried again. And I have four children. I live in Allen Avenue, old school Shege. Must get it. If you don't get it,
Don't forget about it.
take it off, baby.
You must get it.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.